Ṣe ṣe ìgbìyànjú wọn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n dẹ̀ ti copy àwọn Ṣọ̀ún council Lórí lẹ́tà báyìí ó ti wà lọ́dọ̀ àwọn League of Imams and Alkalis.
Ọgbọ́n. Náà.
Àwọn Ṣọ̀ún council náà dúró pé àwọn League of Imams and Alfass wọ́n jẹ́ àwọn rìpọ́tù wá sí ààfin.
Náà.
Ok. Wọ́n wá ń ṣe investigation lọ́wọ́.
Ní àwọn League of Imams and Alfas.
Lágbára náà, àwọn 11 àbí nǹkan ló wà ní tíìmù yẹn.
Wọ́n yàn, ok.
Ìyẹn ẹnì kan bẹ, bùrọ̀dá mi. Dókítà mi torí pé ní àwọn community tí wọ́n fi hàn, dókítà wà ń bẹ̀, prof wà ń bẹ̀, master leader wà ń bẹ̀.
Ọlọ́.
Kì í kàn jẹ́ pé wọ́n kàn yàn àwọn kan o.
Náà.
Doctor on Islamic studies ní sọ̀rọ̀. Bí wọ́n bá gba dókítà nínú Quranic theology science, ṣé kò ń ṣe dókítà lórí ẹ̀gbọ́n mi?
Ọlọ́ ọ̀tọ̀.
So gbogbo findings ìjọ ibi tí mo wà lọ pé ìjọ tó wà kan aláàjì ìlú ìjọ àtúpè ń tọ̀ ẹni wọ́n fẹ̀sùn kàn wọ́n ń ṣe sí kọ́ wá sọ tẹ̀lé. Ọlọ́pàá ni wọ́n ní kọ́ lọ fún àwọn onípòjù ní fàmàlìfàjù.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Lẹ́nu pé àwọn League of Imams and Alfas wọ́n invite ẹni tó accuse tó yẹ kán wá, ok o, mo ti gbọ́.
Wọ́n Ọlọ́pàá báyìí nípa yín o.
Mo ń bọ̀ o, èyí tó yẹ kán fi wá jẹ́ wọn ní ìwòó pé mi rèé o, ọlọ́pàá náà wá kọ́ àwọn tó.
Àbí tó sọ̀rọ̀ wọ́n ti kọ́ wọn. Àwọn ní wọ́n tẹ̀lé ọlọ́pàá ń jọ náà.
Bí ẹ̀gbọ́n yìí.
Nígbà tó ju àwọn mi ò tẹ̀lé àwọn ọlọ́pàá tí wọ́n wá ń jọ náà. Àárọ̀ ọjọ́ kejì ni wọ́n wá lọ sí ọ̀rọ̀ ìfọlọ́pàá kó àwọn community tá a yàn. Ẹgbẹ́ tí gbogbo wọn fẹ́ kan kóra pápá.
Wọ́n lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá yẹn lọ́gbà.
Ní ọjọ́ kejì.
Ọjọ́ kejì náà.
Ìyẹn wà ní ìjọ ìbà kódà wọn pé mo ti send WhatsApp ní over 200 imams and alfas lónìí.
Wọ́n lọ bẹ̀, wọ́n lọ sọ́dọ̀ ọlọ́pàá, ọlọ́pàá rẹ̀ fẹ́rò.
Ni wọ́n lọ sọ ọlọ́pàá rẹ̀ fi wò. So ibi tí wọ́n ti ń di òṣèlú orí bọ́ ni.
Ọlọ́.
Ṣùgbọ́n kọ́rọ̀ ní ìfẹ́tù torí gbogbo àwọn tí wọ́n sọ̀rọ̀ lórí social media wọn ní tí wọ́n ń sọ.
Ẹ tẹ́lẹ̀ kálukú máa jẹrán wá kiri.
Wọ́n sọ àwọn nǹkan kan ní ìsìn táwọn fi mọ̀ pé Ògbómọ̀ṣọ́ ò sọkọ́rọ̀ ló escalate.
Ọlọ́ ọ̀tọ̀.
A rí nínú àwọn ọmọ nílé Ayára tí wọ́n ní ẹgbẹ́ àfihàn ẹ̀kọ́ sáfà ìpè tọ́lá tó ní kàn ní wa.
Nǹkan sọ̀rọ̀ dé yẹn pé àwọn àfáà, nígbà táwọn ọlọ́pàá bá wọn, wọn tẹ̀lé àwọn ọlọ́pàá yẹn, but wọ́n wá padà parapọ̀, wọ́n wá lọ lọ́jọ́ kejì. Tí wọ́n lọ wo news yẹn, òun lélẹ́yìí, tí wọ́n lè kà á ṣe rí: breaking, 200 alfas storm police station over chief imam. Mo kàn ní kí n fi bẹ́ẹ̀ hàn yín ni o.
Àwọn àrọ́mọdọ́mọ rẹ̀ ní ojú báwọn bàrà jẹ́.
Tẹ́tí sáàrin yẹn o.
Bí wọ́n sọ yàtọ̀ sáyìn nígbà tí wọ́n ìdílé rẹ̀.
Allahu Akbar. Nínú ọmọ Ayílára ń bẹnu wọn tó ń sọ wípé kí nǹkan lè lọlẹ̀, kán má di wàhálà, pé kán sáyìn yẹn tọ́ léa, pé kí wọ́n sáyìn.
Wípé tó bá padà yí kan ìran alẹ́ ayélujára kó ti jẹ́ ní
Ó ti jẹ olú ìgbà ó ti jẹ olú ìlú kọ wa, a sì ti fílẹ̀.
lórúkọ Ẹ̀ bá fẹ́
Ṣùgbọ́n tó bá tún padà yí kan ìran wa,
àwọn ọmọ ẹ̀ka kan kò ní kú o.
sílẹ̀ Kò tún ìgbà.
Ó dẹ̀ sáyìn.
Wọn sáyìn.
Imam Tọ́jà ò sáyìn ẹ̀.
Kò sáyìn rẹ̀ o.
Tàbí wọ́n fẹ́ gbarú ẹ̀?
Wọn gbé, wọn ò rí, wọn ò gbé.
Ta ló fẹ́ gbarú ẹ̀? Ṣùgbọ́n
Ṣódi ní, ṣódi ní.
Bẹ́ẹ̀ ni.
Àtọ́rí nínú àwọn tí wọ́n jẹ́ ní ìṣe ìlógbòmọ̀ṣọ́.
Na àwọn elite.
Ìgbà lẹ́yìn kó tó di pé kábíyèsí dé náà ni o.
Bẹ́ẹ̀ ni.
Tí wọ́n ní ẹjọ́ jáde, ẹjọ́ jáde kó túbà fún gbogbo mùsùlùmí. Ká sọ fáwọn ayélujára, ká pè àwọn barista kalẹ̀. Kọ́ sáìn wípé òun jẹ olóyè, àwọn ọmọdéọmọ mi ò ní padà wá sógbómọ̀ṣọ́ mọ́. Lẹ́yìn ìgbà yẹn, káwọn ayélujára ṣẹ̀ṣẹ̀ wá mú kándídéètì tí wọ́n wá.
Allahu akbar.
Àwọn tí wọ́n tún ń bá bẹ̀rẹ̀ kí wọ́n tún yàn ní ìṣèlú náà.
Ah ah. Má ṣe ọ̀rọ̀.
Èmi tí mò ń sọ̀rọ̀ yìí ní lẹ́fídẹ́ǹsì ní lẹ́fídẹ́ǹsì tí mò ń sọ̀rọ̀.
Torí àti jẹ́ àti mọ́lúdá sáyé dà. Ah, má ṣe ọ̀rọ̀. Allahu akbar.
Meanwhile, ìgbà yẹn làwọn ti detect pé ó ń fi Central Mosque ọjà gbé pawó sápò ara rẹ̀.
Allahu akbar.
Ṣùgbọ́n àsọ̀rọ̀.
Àbí? Torí kí nǹkan má bàa dàrú.
Nígbà tí èèyàn dé tí ò tí ì lo ọdún kan tó lóun ti ná 70 million sí Central Mosque ọjà gbé, fídíò rẹ̀ wà o.
Táwa ń jẹ́.
Ibi tí àwọn ọmọ yìí pé ṣówó mọ́sálásí mi
Àbọ̀wọ̀ gbogbo àbọ̀wọ̀ ta ni.
ló tó kọ́, àbúrò tání, àbúrò fífẹ̀ bí ìláì náà ni.
Ẹ̀ lọ́mọ.
Nígbà tó ṣe pé renovation Central Mosque ní ti ṣẹlẹ̀ látọjú ayé bàbá àṣàbá tó kú ni.
Allahu akbar. Lọ́nà àwọn aṣe ní sẹ́pẹ̀.
Renovation yẹn ti bẹ̀rẹ̀. Ó tá a sì lẹ́ni tí í ṣe bí mo ṣe kéré mọ̀ torí pé sábà ní ẹni mò ń kó nínú Central Mosque torí táwọn èèyàn rẹ̀ fi allegation bá ń kàn mí o. Bí mo ṣe kéré mọ̀ ẹ́, ó ló bí tí mo ṣe ní Central Mosque tí èmi mọ̀ o.
Àbí?
Bí mo ṣe kéré mọ̀ ẹ́, torí pé at least lọ́sẹ̀ kan ó kéré jù mọ́ wọ Central Mosque ọjà mú mọ́ ọbẹ̀, ó kéré bí àyè mọ́ ọbẹ̀ lẹ́ẹ̀mejì.
Allahu akbar.
Saturday and Sunday.
Náà.
During the week ni màá lọ wá. Ẹ̀wọ̀n
Ọ̀gá.
Ájúwèé náà.
Náà.
Ṣé mo ti fẹ́ ti dáhùn ní ìdìbò ẹgbẹ́ wọn bá àti sọ̀rọ̀ ju 2022 lọ o?
Bẹ́ẹ̀ ni, nítorí èmi ò tẹ̀lé pẹ́ wọ ibi iṣẹ́ bọ̀, tá bá ti fẹ́ wọ ibi iṣẹ́ máa jẹ́ kẹ́ mọ̀, á tún máa kọ̀ntínú ẹ̀ láàárọ̀ la lọ́dọ̀ wa mi. Ẹ wá wọ́n yẹn máa sọ̀rọ̀ lọ. Mo sì ní bí 15 minutes máa fi débi iṣẹ́ inshallah.
Ok, nígbà tí àwọn dé, subhanallah, tá a dé tí ó di 2023, àwọn Ṣọ̀ún council,
Bẹ́ẹ̀ ni.
àwọn àyínà ti gbé rìpọ́ọ̀tù fún Ṣọ̀ún council. Àwọn Ṣọ̀ún council ti níṣù pé kí nínú Toliat kó step aside.
Allahu akbar.
Mo kí wọ́n tó wọn kò dá mi lóhùn. Bàbá tí wọ́n fún wọn ní Alhaji Ibrahim Abdulwahab.
Bẹ́ẹ̀ ni.
Bàbá yìí mùsùlùmí tí ìgbàlódé tó dì ẹ̀rọ tó kì í ṣe ọmọ ẹlára ní pẹ́sidẹ̀ntì tó kọ́ ńbàdàn.
Bẹ́ẹ̀ ni.
Bàbá mi
Rẹ̀, ẹ break ẹ ní bàbá yẹn, ibẹ̀ ni mo ti gbọ́ dáadáa.
Bàbá òun.
Náà.
Bàbá òun fẹ́.
Ẹ.
Àwọn nígbà táwọn ṣọ̀ún nǹkan oṣù tí ní káwọn ń lọ yanjú ọ̀rọ̀ ilé àwọn. Táwọn sì pé nínú ìsọ́ní àti tí ọ̀dá wọn lé. Káwọn sọ̀rọ̀ kan lọ bá mọ́sálásí pé àwọn ní ẹ̀mọ́ wá ti kí jíwọ̀n tòun tán.
Má kí
wọ́n lọ ní ilé ká lọ yanjú ọ̀rọ̀.
Ká lọ yanjú ọ̀rọ̀ o. Náà.
Ká lọ yanjú ọ̀rọ̀ yìí náà kọ́mọ̀dé pé ní ìlú àwa là ń da ìlú.
èlò Náà. Ló bá di kọ́ ń nà wọ́n jáde ńjọ́ náà.
Ni wọ́n fi gbò wọ́n jáde. Ojú ẹsẹ̀ wọn kò nínú àwọn tí wọ́n nà jáde, áfíìsì Kùránì wà ń bẹ̀rù.
La ilaha illallah.
With masters holder, with master's degree in Islamic studies.
Máa ṣe Tó sì jẹ́ ọmọ inú ilé.
Ẹ gbọ́, tó sì jọmọ ọmọ ilé, even tó ṣe pé ó ń bẹ nínú àwọn táwọn tí ń rò pé bẹ́ẹ̀ ní òun ni wọ́n fẹ́ mú
Máa ṣe o.
tẹ́lẹ̀.
Máa ṣe o.
Wọ́n nà wọ́n lálùbami. Ìdílé wọn náà wọ́n débi pé police station wọ́n ti treat àwọn kan ní wọn táwọn ọdẹ gba receipt kí wọ́n tó máa kó wọn lọ Ìbàdàn gbọ́nà.
La ilaha illallah.
Ibẹ̀ yẹn làwọn Special Committee on Islamic Affairs tó ti kọ́ mi. Ọwọ́ aṣojú pẹ̀lú ọ̀dà ààrẹ mùsùlùmí, ọwọ́ aṣojú ni àáfàá yìí sọ́lá àti tìlọ́gba ₦250,000 pé kí wọ́n fi béèlì àwọn èèyàn jáde.
Tẹ́tí sáàrin.
La ilaha illallah. Ó ṣe mí, ó ń bà mí.
Tí wọ́n bá ní tí wọ́n bá láà tí wọ́n bá ní kì í ṣe àwọn èèyàn ní kó má tì wọ́n mọ́lé ní àwọn social committee yẹn. Wọ́n ti bí fámìlì rẹ̀ ló pè wọ́n.
Tàbí.
Ẹ wá gbowó lọ fi béèlì wọn, ọwọ́ aṣojú ni wọ́n ti gbà. Ààrẹ ló sì gé ìlú ọ̀dà pé ẹ lọ gbowó lọ́wọ́ aṣojú lọ fi béèlì wọn bàdàn. Kẹ́ ẹ fi kó wọn délé. Gbogbo logistics tí ó bá ṣẹlẹ̀, ẹ ṣáà gbọ́ ẹkún wọn dé Ògbómọ̀ṣọ́.
Tàbí. Ọ̀gá ọ̀.
Ṣùgbọ́n kàkà tá a bá ẹ̀mí sọ fi ṣe yẹn, ó dé Ìbàdàn, ó tún kọ statement against wọn ni pé ìṣọmọ Ògbómọ̀ṣọ́, wọ́n kàn wá láti Haúsá láti wá dà lóru ni.
La ilaha illallah.
Ibẹ̀ làwọn tí wọ́n sì tẹ̀lé tí negotiate pẹ̀lú èyí tí mo sọ fún yín pé ní masters degree yẹn, pé èló ni wọ́n fẹ́ gbà. Ó sì náà ń bẹ láyé tó kú o, ó ti ṣe fídíò rẹ̀ o.
Ọ̀gá ọ̀.
Wípé èló ni wọ́n fẹ́ gbà káwọn fún wọn kí wọ́n tiẹ̀ jẹ́ kíkí lórí ọ̀rẹ́.
Wọ́n lè jẹ́ kí abá Yunus máa ṣe ìmáàmù lọ lọ́dọ̀ máa represent ilé ayélujára lọ láì ṣe ọmọ ọbẹ̀.
Ìlà.
Ètò Ọlọ́run.
Láì ṣe ọmọ ọbẹ̀.
Ìgbàgbọ́ ayédè.
So ó ní ilé ìgbà wa wà tó àwọn yẹn, èmi nínú àwọn ayélujára tí wọ́n ń bẹ ní Haúsá lóyún tí wọ́n lu àwọn yẹn sí, tí wọ́n rán wọn lọ ibi tí wọ́n rán wọn lọ, èmi nínú àwọn ayélujára tí wọ́n ń bẹ ní diaspora àtàwọn tí wọ́n ń bẹ ní north níbù àti bàbá tó jẹ́ bàbá baálé wọn tí wọ́n ti kó wálé láti Ìbàdàn sóògùn wípé ọ̀gbọ́n ọjà ní àwọn.
Máa ṣe ọ. Wọ́n sọ fún àwọn pé nǹkan ọ̀gbọ́n rẹ̀ ṣe àwọn ọmọ àwọn.
Èyí tó bá ti di pé ọ̀nà ìlú
Náà. Wọ́n ń gbà.
ìyá wa lasting solution sí.
Náà.
Káwá wá last solution sí.
Náà.
Last solution ni wọ́n wá wá sí i. Làfáà ìlú ìtọ́jú àtẹ̀jú bá wọn ṣe meeting, ó sì rán èèyàn lọ.
Ok. Wọn bá wọn ṣe mítìn ọ̀rọ̀ yàn wá ni.
Àwọn wọ́n rán èèyàn lọ.
Ok.
Meeting tí Prince ń sọ fún yín báwọn ṣe ní June 23 yẹn.
Bẹ́ẹ̀ ni.
Wọn Bá wọn ṣe meeting.
Gbàdá fi sí ètí meeting yẹn.
Àwọn àfáà yìí náà sọlé àti ní wọ́n ló mú date sọ̀rọ̀ báwo sí mọ́ family.
Wọ́n mú date meeting yẹn, bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bá ìsọ̀ngbà yẹn.
Meeting. So àwọn tí wọ́n mú láti north àti diaspora, wọ́n ní ìyàwó lọ́fà.
Náà.
Wọn nígbà Ọlọ́run ń ṣe dáadáa, àfáà yìí ní ìsìtọ́lé àti mú date ìyàwó táwọn náà ní lọ́fà, ó jẹ́ ọjọ́ kejì, ó jẹ́ preceding date sí date yẹn. Àwọn lọ Ọ̀fà lọ ṣèyàwó, wọn darí sÓgbómọ̀ṣọ́.
Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí nǹkan ní meeting ọjọ́ kejì.
Gẹ́gẹ́ bí ìpinnu ní meeting family ọjọ́ kejì. Àfáà yìí ní ìṣètò rán ìyàn lọ meeting yẹn. Àwọn tí wọ́n ń bẹ nínú meeting yẹn ní ó sì pé ìgbà tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ meeting, àwọn tó ń ṣe dáadáa, wọ́n lé kálukú ó dá fóònù ẹ̀jẹ̀ sórí tébù. Ọ̀rọ̀ pé wọ́n fẹ́ fi agbófinró dáyàn láàmú, wọ́n fẹ́ ṣe òun bẹ́ẹ̀ bá gbà sóòótọ́, èmi ń sọ fún yín pé ẹni káàfà nínú sítọ́lé àti àwọn rẹ̀ ń bọ̀ ọmọ ibi tí wọ́n ti ṣe meeting, àwọn ìyẹn wọ́n sì tún pè wọ́n níbẹ̀, wọ́n tún pe nọ́mbà wọn. Àwọn tí wọ́n wà ní meeting sì ní wọ́n gbé call.
Ojú ọ̀rọ̀.
Wọ́n sì ń sọ fún wọn lórí fóònù tí gbogbo ìdílé ń gbọ́ pé ẹ tí wọ́n bá ti lè parí meeting yẹn, tí wọ́n ti gbé communique jáde, ọ̀rọ̀ ní ìyá gbà sí ní o. Kí ló dé tẹ̀lé wá fún wa láwọ̀ká mọ bí wọ́n ti ń ṣe é?
Ọ̀gá.
Meanwhile, àwọn Operation Burst ìrìn àwọn family padà gbà láti fi sọ́ra wọn.
Láti protect ara wọn lẹ́gbẹ̀rún meeting yẹn.
Láti fi so ibẹ̀ yẹn ni ọ̀rọ̀ tún ti wá escalate ju tàtẹ̀yìnwá lọ. That was when the whole family, that was August 5 àbí nǹkan kan. That was when the whole family disowned him as one of their son. Ibi tí inú yà mí lẹ́nu fáwọn èèyàn sí ni pé àáfàá yìí ní ìdí tẹ̀ ń wí yìí. Ṣé mọ̀ pé mo ti ní sọ̀tàn táwọn family ti ní ọ̀gá táwọn ẹni. Lásìkò ìgbà tọ́rọ̀ yìí ṣẹlẹ̀, kan Oyègbọ́lá Bàṣírù Àjàyí. Kì í ṣe ọmọ ilé ayé rárá. Òun ló gbé family chat àfáà yìí tọ́lé àtijáde sórí social media. Káàbá yìí ní ìṣùgbọ́n òun lè sọ̀rọ̀ ìdílé òun lórí social media o.
Ọ̀gá.
Ṣé ẹgbẹ́ mi yé?
Àgbọ́yé.
Àfáà yìí ní ìṣùgbọ́n òun lè sọ̀rọ̀ òun lè sọ̀rọ̀ family òun lórí social media.
Bẹ́ẹ̀ni, gẹ́gẹ́ bí iná sọ fún mi ni, bẹ́ẹ̀ni.
Àsìkò ìgbà yẹn làwọn kan ṣe tó ń kọ ìlú awúrúju kan. Ọlọ́run pé èmi ni Dáúdà tí mo gbọ́dọ̀ Tọ́líàtù ọmọ ìyá pé nínú tí ń ta tìyá sìgá lórí social media náà, wọ́n kò sí phone call yẹn sí.
Sì láwọn lè sọ̀rọ̀ ẹbí wọn lórí social media.
Wọ́n sì láwọn lè sọ̀rọ̀ ẹbí wọn lórí social media. Sáré ń parọ́ fúnra wọn.
Allahu akbar.
Gbogbo ìgbà táwọn onílù Ògbómọ̀ṣọ́ tí máa sọ̀rọ̀ lórí social media. Ilé ìjọba wọ péjì ní gbogbo àwọn táǹkà ń wí yìí. Nǹkan ìfẹ́ ọmọ sọ̀rọ̀ mọ́lẹ̀ ní ọ̀rọ̀ kò tó pọ̀ o. Àlẹ́ ń bá lè lọ.
Allah.
Torí pé àwọn òkú ṣọ́ adá káfẹ́ bí ara wa síta.
Àbí náà. Ẹ mọ
Gbogbo àwọn táǹkà ń wí yìí, àfáà Yunus.
Ẹja sọ di àárọ̀ la. Torí mo ti fẹ́ wọ range ibi tí network máa cut níbi iṣẹ́ mi báyìí. You understand?
Kò sí wàhálà.
Pẹ̀lú ògo Ọlọ́run, tí má ti kúrò níbi iṣẹ́ láàárọ̀ la, màá Pè yín, ó máa jẹ́ nǹkan bíi time lọ́dọ̀ yín náà, 7, 8, 9, 10, 11, 12, ó máa jẹ́ nǹkan bíi 1 p.m. lọ́dọ̀ yín. Inshallah, máa pè yín time yẹn. Ẹ máa fún yín time yẹn ṣá.
Oṣù wàhálà. Ọ̀yàn kì í lè bá wọn báyìí.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀yàn kì í lè fẹ́.
Ọ̀dà, inshallah, inshallah. Ọ̀bá wọn ti di ta bọ́rọ̀ dé àwọn pé meeting ni o na 2023 láti wà báyìí.
Ẹ̀yìn tí lè sọ̀rọ̀ family mi.
Bẹ́ẹ̀ ni, lórí social media ẹ̀sìn jẹ́ jẹ́ audio.
ṣùgbọ́n àti Ṣùgbọ́n àti ní family tree.
Bẹ́ẹ̀ ni.
Àti audio.
Allah, kò sí wàhálà wa, kọ́lọ̀ ń jí wa rẹ̀, inshallah. Ọ̀yà sàárẹ̀ ọ̀yà.
Wa alaikum salam.
Now, alhamdulilayi rabbil alamin, ibẹ̀ yẹn ní 58 minutes audio yìí, ibẹ̀ ló end sí, nítorí jọ́ náà mo ń drive lọ bí iṣẹ́ ni mo fi pè wọ́n. Mo dẹ̀ wà ní traffic for some minutes ní avilẹ̀ ráyè sọ̀rọ̀ di towards ìgbà tẹ́mi fẹ́ wọ bí iṣẹ́ ń jọ́ náà, and that was Wednesday, so you understand, that was Wednesday last week, or this week rather. So wọ́n sọ fún wọn pé màá pè wọ́n padà nítorí wọ́n fẹ́ to gbogbo ọ̀rọ̀ yẹn títí wọ 2025 tá a wà yìí ni láti gbà láti bẹ̀rẹ̀. So the next one fẹ́ play sí ní èyí tí wọ́n á pè wọ́n láàárọ̀ nígbà tí mo kúrò bí iṣẹ́, and this one will be 59 minutes. Lẹ́yìn eléyìí, àwọn agbẹ́rin tó kù tó jẹ́ 48 minutes. Ìgbẹ́ pé gbogbo ẹ̀tàn lè ní wá pátá mi ìfẹ́ ṣe ọ̀kan kù wá pátá. Ìwọ tó bá lè gbọ́ tán lè ní tó bá yá, tó bá ní data, lọ gbọ́ tó kù. Lẹ́nu sọ tí n bá gbọ́ jù lẹ́nu àwọn tí n bá gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn, èmi ò mọ̀ mọ́ edit mi ní edit ọ̀rọ̀ mi ò ní fi kún, mi ò ní yọ kúrò. Tó bá ṣe sọ̀rọ̀ náà egbò wa oníkálukú gbọ́, káwọn máa yanjú ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ lọ́dọ̀ ara wa. Èyí tó ń bá lè sọ ní ẹ̀ máa sọ, èyí tí màá ní kẹ́ pè wọlé kẹ́ sọ ní ẹ̀ ẹ̀ sọ. Ẹni tó bá sú, tó bá lọ, kó padà wá. Ẹni lọ kírun kẹ́ tó padà wá máa gbọ́ eléyìí sí 59 minutes ní bismillah.
Wa alaikum assalam wa rahmatullahi. Ẹ má bàa bínú, mi mọ̀ pé nọ́mbà yín yẹn.
Ah, kò sí wàhálà tọ́. Ẹgbẹ́ bí
Kò ṣe nọ́mbà.
Ẹ̀rí mi ó máa gbé oríṣiríṣi nọ́mbà àwọn torí àpò tí a máa ń sórí ẹ̀ ní mo fẹ́ pè. Ṣẹ̀rẹ̀dá kì í ṣe WhatsApp, ṣẹ̀rẹ̀dá tó bá jẹ́ WhatsApp ẹ̀ rí nọ́mbà mi, ṣẹ̀rẹ̀dá. So gẹ́gẹ́ bí báwo ẹ kó ojúmọ́, gẹ́gẹ́ bí ibi tá a bọ́rọ̀ dé lánàá tí mo fi ní mo fẹ́ wọ ibi iṣẹ́ pé màá pè é padà lénìí lọ́jọ́jọ́ kejì. Ṣẹ̀rẹ̀dá níbi orí pé wọ́n fẹ́ ṣe family meeting, ṣẹ̀rẹ̀dá, tó sì jẹ́ pé àwọn làwọn lè bá anybody sọ̀rọ̀ family wọn lórí social media, but àwọn lè gbé audio jáde lórí ọ̀rọ̀ family wọn. Ṣùgbọ́n la sọ̀rọ̀
Wọ́n gbé audio fà jáde pẹ̀lú ẹnìkan tó lóun Dáúdà tí ń sọ pé àpèrè nìkan ìyá sì dá ìrìn ọ̀dọ̀ wọn ló ń gbé òun lọ́mọ ìyá sì dá sóòótọ́ àti family chat tí Oyègbọ́lá Bashir Àjàmú tó kò gbé jáde sórí Facebook. So ní pọ̀wá ní that very time náà ní bí nínú sọlẹ̀ Taofik lẹ́gbẹ́ ni wọ́n ń pè ní the chairman Ṣọ̀ún council IT versus Ọ̀tọ̀lóyìn. IT versus Ọ̀tọ̀lóyìn ní pè wọ́n léwu pé tí wọn ò bá yọwọ́ níbi ọ̀rọ̀ Yunusa, àwọn ọ̀pá.
Pa ìmáàmù
Ọlọ́pàá mú o, àti rẹ̀ ọlọ́pàá mú o, kì í sọ̀rọ̀ bòńkẹ́lẹ́ o.
Àjọ àlọ́.
Ọlọ́pàá mú o, kódà tí ní òṣìṣẹ́ tí káwọn aráàlú Mọ̀nsúrù tó lọ bẹ àwọn ẹ̀yìn olóyè pé kí wọ́n bá wọn bẹ bàbá ọ̀tọ̀ lónìí.
Ìyẹn Alhaji Mọ̀súrù Ìjìdé ló padà lọ bẹ̀ wọ́n.
Ìbà ìbà ìbà. So ìyẹn ni ó tún ṣẹlẹ̀ ní time yẹn.
Nítorí Ọlọ́run wà lélẹ̀ yìí, Ọlọ́run.
Ìjọ Inú mi dùn bí mo sọ pé bá a ṣe bẹ̀rẹ̀ sí kọ́ ní kọ́ yẹn ti wà recorded.
Wàláì.
Because I want people to know the truth about the issue. That's why tí mo ṣe ń challenge ẹ̀ ní fídíò tí mo ṣe ní last week lórí page mi pé ó ń wá fi ṣúgbọ́n bí ọkùnrin pàtó ní. Pẹ̀lú àwọn atrocities kan ti commit.
Náà. Ẹ bá ń jẹ́ kó wọ́n lọ sókè díẹ̀ nítorí bẹ́ẹ̀ ariwo fẹ́ máa wà mẹ́.
Ok, ìgbà tí ó wá di pé ọ̀rọ̀ ṣẹlẹ̀ tó jẹ́ pé ó ti di pé wọ́n issue ti wà pẹ̀lú àwọn Ṣọ̀ún council.
Náà. Náà.
Issue ti wà pẹ̀lú àwọn Ṣọ̀ún council.
Náà.
Àwọn akọ́ọ̀gì rẹ̀ ní pé ń dá wàhálà alẹ́ ń gbòòrò.
Náà.
Wọ́n gbé ti àwọn èèyàn. So ó ti di pé wọ́n bá ti fi ń ṣọ́ra ṣe.
Bẹ́ẹ̀ni.
Àti ìmọ̀ ánìmù.
Náà.
So àwọn bàbá yẹn ṣáà ń bẹ àwọn èèyàn pé ẹ ṣáàdá kí wọ́n mọ̀ pé nígbà tí ò sí ọba ìlú dàrú.
Bí o ti sọ bá Náà.
Ìlú dàrú. So wọ́n dà ń fọlọ́pàá halẹ̀ mọ́ àwọn èèyàn. Káàkiri ọdún wọn bàbá yẹn náà lọ Ìbàdàn.
Bẹ́ẹ̀ni.
Táìmù yẹn náà ni wọ́n bẹ̀rẹ̀ sí negotiate pẹ̀lú àwọn ìdílé Ayílára nìbàdàn. Tí wọ́n tó competition against wọn lọ́dọ̀ commissioner of police pé wọ́n fẹ́ dà lórí mi.
Ọ̀gá àwọn bàbá tó yẹ kó lọ gbà á lẹ̀, wọ́n tó lọ competition against wọn again níbẹ̀.
Ọkùnrin
Wọ́n fẹ́ máa fi threatening wọn kán ba lè jáwọ́ láti má wá pé báwo ló ṣe jọ́ ọmọ ilé ayé lára gan. Allah.
Ìrà fídíò rẹ̀ wà náà.
Ètò Ọlọ́run.
Ah, wàhálà ẹ̀ má ṣe.
Fídíò rẹ̀ ni tọ́rọ̀ ṣẹlẹ̀ sí eyewitness gbẹ́gbẹ́ nínú kí ìgbìmọ̀ fídíò rẹ̀ wà nílẹ̀.
Allah.
Ìyẹn la ṣàn ń bá bọ̀
Ẹjọ́ mi lọ.
tó fi di ìgbà táwọn family ṣe meeting yá rẹ̀. Àwọn sọ̀kún kan ṣùgbọ́n lè pé ẹ má dà lórí ẹjẹ́ ṣe ẹjẹ́ àyàn tá a bá ti yan ọba tán á yanjú ọ̀rọ̀. Ẹni wọ́n fi ń sọ pé kábíyèsí ṣàdéhùn fún aláàbí kan tó ti ọba nípa ọmọ pé àgbékalẹ̀ ọ̀rọ̀ ó lágbára púpọ̀.
Bẹ́ẹ̀ni.
Ìdíje pé kábíyèsí àwọn ìlú tí wọ́n sọ yìí náà wà nínú fídíò torí pé gbogbo àti àfi gbé bẹ́ẹ̀.
Náà.
Òwò àwọn sọ̀rọ̀ nìkan tí wọ́n ní ẹ ṣáàjì kí kábíyèsí ojókòó, ọ̀rọ̀ yóò yanjú.
Bẹ́ẹ̀.
Meanwhile, yóò pẹ̀lú àtìlẹ́ lọ bá kábíyèsí ń bọ́ tó lọ sí kábíyèsí.
Náà.
Níbi àwọn ìdílé òun fẹ́ yọ òun. Èyí ọ̀rọ̀ sójú wa. Bọ̀ kábíyèsí sọ pé nígbà tí wọ́n padà wá tán, káwọn ṣàlàyé ọ̀rọ̀ kan sí conclusion tó lè padà ṣẹlẹ̀. Àwọn pè é pé àwọn ènìyàn padà lẹ́nu lẹ́nu. Òun àtẹni tí wọ́n kù jọ wá òun ni ní èmi àti ẹ̀fọn fúnra wa bí wọ́n ṣe fi bí wọ́n ṣe wé láwà nìkan. Ìyẹn àdúgbò Ayílára. So
Náà.
in fact,
Àárín ọ̀kan crack, ẹ̀rẹ̀ crack.
Ẹ̀mí ṣe ń gbọ́ wa.
Yeah, any in fact, ìbẹ̀rẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí crack.
Ọ̀rọ̀ 20 million
Náà.
tí kábíyèsí mẹ́nu bà.
Bẹ́ẹ̀.
Ibi yínú tẹ́lẹ̀ àti ní káwọn mú wa. Àti yínú àti mọ́gàjì, ẹnìkan kan wọn tí lè fèsì títí dé ìgbà rẹ̀.
Wọ́n lè pèsè lé gbé sí àwọn sọ bẹ́ẹ̀ àbáwọn sọ bẹ́ẹ̀.
Wọn ò tí lè fèsì lé.
Allah. Ọgbà ọ̀. Wọ́n fẹ́ fowó ra òye kúrò lọ́wọ́ àwọn ẹbí.
Ní tí wọ́n fẹ́ ṣe ní tí wọ́n wọ́n náà ti ṣe lásìkò.
Ah ah. Wọ́n ṣàánú.
So ìgbà tí ìwà wọ̀ tí ò wọ́ fàájì.
Bẹ́ẹ̀.
Kábíyèsí gbé àwọn ìgbìmọ̀ kalẹ̀. Èyí tí ààrẹ mùsùlùmí ń bẹ ń bẹ̀, aṣojú mùsùlùmí ń bẹ ń bẹ̀, Báṣọ̀run mùsùlùmí ń bẹ ń bẹ̀. So wọ́n ṣáàlì sọ̀rọ̀ pé kí wọ́n tilẹ̀kùn mọ́ ẹ̀lẹ́ńtàn, kí wọ́n sì lọ announce lórí rédíò. Wọ́n tilẹ̀kùn, wọ́n ti géètì mosque, wọ́n sì lọ announce lórí rédíò. Ó sì dàárọ̀ ọjọ́ kejì nínú ọ̀tẹ́lẹ̀ àti sì pe àwọn tọ́ọ̀gì rẹ̀, ó sì ní kí wọ́n lọ já géètì mosque wọn, kí wọ́n sì lọ ṣe counter announcement tí báwọn máa kírun. Ìgbà yẹn ló bẹ̀rẹ̀ sí í sọ fáwọn èèyàn rẹ̀ pé ààrẹ mùsùlùmí ò tó bẹ̀ mẹ́kọ̀ tí ó sì gbèdé gbangba. Àwọn padà gbèdé gbangba náà.
Náà.
Ó padà gbèdé gbangba náà torí padà sọ lórí nọ́mbà yìí.
Ǹlẹ́.
Ọ̀ ìgbà tí wọ́n wá di pé a fẹ́ ṣe coronation kábíyèsí.
Náà.
Ó ti ń lé sí òun ló ń ṣe open prayer àti prayer títí tàwọn mùsùlùmí àti prayer tí wọ́n máa ṣe níbi coronation nínú Ṣọ̀ún Stadium.
Náà.
Bàbá olówó rẹ̀ náwó láti jẹ́ pé kí wọ́n gbé wá, òun ti bí kábíyèsí sí láwọn ènìyàn jókòó tó bá ti wà ráǹkì. Because nǹkan ti di eléyìí ni pé kábíyèsí tó ti padà ṣe meeting míì pé kí wọ́n sọ fún nínú ìtọ́jú àsìkò lọ step aside. Meeting yẹn ni wọ́n ti pè ìyá kan wá tí ìyá yẹn ní àwọn ìbímọ sílẹ̀ rí lára.
Ẹ bá mi tún bẹ̀rẹ̀ sọ̀rọ̀ dáadáa.
Meeting yẹn tí wọ́n invite wọn nínú ààfin.
Wọ́n invite àwọn ẹbí Ayélára.
Wọ́n invite àwọn ẹbí nínú ààfin.
Náà.
Ẹni tí nínú ìtọ́jú àti mú ìyá tiẹ̀ náà wá.
Náà.
Àwọn olóyè jẹ́ panel.
Náà.
High Chief Gazali Yusuf Abẹ́fẹ́ ti Ògbómọ̀ṣọ́, nínú àwọn Ṣọ̀ún Council ló wà.
Àwọn àmì
Ní bàbá náà wà. Àwọn gan ni chairman.
Ṣe Aláàjì Èjìdí òsì mẹ́jọ náà ni?
Àwọn òsì ńlẹ̀ èyí ní ọ̀sán. So ìyá mi ò rí nǹkan kan sọ lọ́sàn-án yẹn títí tí wọ́n fi túká. Ájùmọ̀ ìṣòro ìdílé àti yẹ́sà àti gbogbo àwọn èèyàn wọn ní wọ́n wá lọ gbé ìyá yẹn wá padà lálẹ́.
Ló fi délẹ̀ kejì tó ń gbéra padà wá tó fi wá ń pè àwọn ẹbí padà.
Ló fi jẹ́ lẹ́ẹ̀kejì tí wọ́n fi pè àwọn ẹbí
Ọjọ́ kan náà. Náà.
Lọ́jọ́ kan náà.
Tó tó ọlọ́.
Kódà ibẹ̀ yẹn dining inú wọn lu Ọládùnní hall náà ti ṣe tọ̀sán. Bọ̀dé pé ọjọ́ ti lọ, ilẹ̀ ti ṣú. Inú dining table tí ń bẹ láàfin.
Náà.
Dining table ààfin ni wọ́n jókòó round. Ilẹ̀ nìyá ti sọ pé ẹ̀wọ̀n tí wọ́n fi lè ayá ìyá lè méjì ìyá lóore ń jẹ́ náà tí wọ́n
Tó ọlọ́. Bẹ́ẹ̀ni.
Àwọn committee wá gbé report jáde.
Náà.
Report yẹn tí wọ́n wá gbé jáde inú bí tí kábíyèsí padà pé gbogbo stakeholders sí láàfin. Ó jẹ́ ọjọ́ Wednesday. Nínú ìtẹ́lẹ̀ àti wà mẹ́. Gbogbo àwọn ọ̀rọ̀ bí wọn sùkúrù, Dr. Bàbá Balógun, Senator Adéṣeun, kò gbogbo wọn ni wọ́n wà ń bẹ̀. Wọ́n bá report táwọn committee wá gbé wá ní kábíyèsí kà jáde.
Kì í ṣe pé report àwọn Ṣọ̀ún nǹkan ìṣe report àwọn àyínà o.
Náà ó yé mi.
Report ní ìtàwọn Ṣọ̀ún nǹkan tí kábíyèsí gbé panel rẹ̀ kalẹ̀. Wọn kábíyèsí wá kájà rẹ̀ pé àwọn committee tí wọ́n wà, ǹjẹ́ wọ́n kọ́ nínú report wọn ni pé kí nínú ìkọ́lé àti lọ step aside. Ó sì dé ta, ó sì kó àwọn èèyàn lọ sójú mosque, ó sì sọ fún wọn pé àwọn ò fi wọn. Wọ́n sì jáde nínú mosque. Èmi tẹ́ rí mi tí mo máa ń sọ̀rọ̀ àti ìpàdé Abdulwasi Salaudeen Ẹ̀wẹ́ ńlá àwọn ọmọ tọ́ọ̀gì rẹ̀ ńlá àwọn ọmọ tọ́ọ̀gì rẹ̀ kọ́kọ́ fẹ́ nà níbi igi àjàgbọ́n lọ́jà àgbo lẹ́yìn fence central mọ́ ẹ lẹ́yìn fence ààfin. Bọ̀tẹ́ ní pé bí wọ́n ṣe jáde, àwọn ará àwọn méjì níwájú wọn. A rí ẹni tí ọ̀tọ́lé àtúnyàn ní mọ́tí Dr. Méjì. A sì rí Alhaji Àbídí Salaudeen Ẹ̀wẹ́. So àwọn méjèèjì yẹn, àti rò pé bí wọ́n bá ti ọwọ́ kẹyìn nínú wa àti àwọn méjì ká dáná.
Àbí.
Àwọn èèyàn náà ti fèrè pé àwọn làwọn padà dáná, wọ́n dá wọn padà. Àwa kọjá lọ tán ni wọ́n sí ẹnu ààfin padà. Tí wọ́n lé lóyè pé àgbà oyè kan nínú Ògbómọ̀ṣọ́ wọlé tí òkò sòkò.
Láàrin àrọ̀là.
Ẹni ìbọn bá gbà làwọn sì ń jẹ́ náà.
Ṣe ẹgbẹ́.
Fídíò rẹ̀ wà o.
Tuntun ọlọ́run.
Fídíò rẹ̀ wà o. Fídíò gbogbo tí mò ń sọ yìí, fídíò rẹ̀ wà kàkà. Ìgbà yẹn ni chairman ní panel tí kábíyèsí wá yàn wá jáde sí wọn. Wọ́n wá àṣẹ wọ́n bá wọn sọ̀rọ̀. But wọ́n sọ gbólóhùn nǹkan níjọ́ náà pé a lè gba kẹ́ni tí lè ṣe ara wa ó máa dà wá rú.
Àbí.
Sọ̀rọ̀ pé mo kó tí wọn nì, mo bẹ̀rẹ̀ sí fídíò rẹ̀ wà, but mo kó tí wọn wà. Sọ̀rọ̀ pé ọ̀rọ̀ yẹn ti ń hàn díẹ̀ díẹ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ilé ẹjọ́ yẹn náà, wọ́n jáde nínú mọ́ọ̀sì kan ni wọ́n pẹ̀lú àwọn nǹkan mọ́lé. Nínú àwọn tí wọ́n lù mọ́lé, ọmọ ilé ẹ̀ka kan bẹ́ẹ̀ àtàjà náà sì lè Ògbómọ̀ṣọ́. Wọ́n bà títí àwọn jẹ́.
Wọ́n bá kí ni jẹ́?
Nígbà wọ́n bà àwọn títí àwọn jẹ́.
Àwọn bà dúkìá àwọn jẹ́.
Ìfẹ́ ni wọ́n fẹ́ ibà, wọ́n bà títí àwọn jẹ́. Wọ́n lè òjijọ́ kejì, wọ́n lè òjijọ́ kejì. Wọ́n pe meeting sílé Senator Adéṣeun. Ṣùgbọ́n meeting tí wọ́n pè sílé Senator Adéṣeun, àwọn ààrẹ mùsùlùmí, Báṣọ̀run mùsùlùmí, aṣojú mùsùlùmí àtàwọn èèyàn bí wọ́n àwọn láwọn ò ní lọ. Torí pé nínú ìkọ́lé àti ti kàn wọ́n lábùkù tó ti rí òun tó ti ń gbé wọn nínú ìtọ́tọ́ Tàpá Balógun ń bi mítìn kan ní ẹ̀rí náà níbi àbánisòtọ́ ọ̀rọ̀.
Ọ̀gá ó ti sọ̀rọ̀ sí Alhaji Zaka Balógun gan.
Náà kò sọ̀rọ̀ sí bàbá Balógun torí pé ó mọ̀ pé wọ́n ń bẹ pẹ̀lú òun. Gbogbo nǹkan bá ti ṣe náà lọ dà. Ẹni wọn bá ti ní ikú ló mọ̀ ìtọ́lé àti ń ṣe dà ilé wọn rí lọ́dọ̀ rẹ̀.
Allahu Akbar.
Ṣùgbọ́n tí wọ́n bá ti sọ fún pé àwí òun fayíra yìí, ẹ̀fẹ̀ ká rẹ̀ nù. Yóò ní ọtọ́rìtì wo lọ ní bí a ti lè bí òun léèrè òun sáà ní òun náà.
Ààrẹ mi ẹ̀gá agbára ẹ̀ máa wà fún ọlọ́pàá àwọn bàbá tẹ̀lé àgbà.
Àwọn táwọn sọ yìí ti bímọ tó di ilé ìṣẹ̀lẹ̀ àtìlẹ́yìn.
Ààrẹ mi.
Oríṣiríṣi.
So ilé iléyàjú ilé iṣẹ́ ní tradition
Náà.
Ni wọ́n ti gba mọ́tò ọ̀kan nínú àwọn àyímọ̀ tí wọ́n tún jẹ́ ẹni tí gbọ́dọ̀ mọ́mọ́ àwọn àgbàgbà tí fòlè dánilá ni wọ́n fi ba mọ́tò yẹn jẹ́. Àwọn Sheikh Abdullah Muhammad Jami Alfadarabi, wọ́n tún jẹ́ ẹ̀ṣẹ́ ẹ̀ńdà ní Canadian Bàgbàyà State. Níbi ilé ìjọba tradition làwọn tọ́jú rẹ̀ ti bàjẹ́. Wọ́n parí mọ́tò yẹn tán, wọ́n ń bọ̀ láti ilé ìjọba tradition. Wọ́n tún dé bí police station. Wọ́n tún dé bí police station. Ní àwọn tọ́ọ̀bù yìí òní wọ́n kọ́ fọ́ gíláàsì mọ́tò ajánẹ́sì níbi tí òun àti ọ́fíìsàsì ti ń bọ̀. Ajánẹ́sì àti ọ́fíìsàsì lọ wọlé wọn tí wọ́n bàjẹ́. Wọ́n wá bọ̀ padà sí police station. Wọ́n tó ní ọ̀nà police station, àwọn tó ń yí nígbà tó fọ́ gíláàsì mọ́tò wọn.
La ilaha illallah.
Ọ́fíìsà kan pa inú mọ́tò.
Ọ́fíìsà sì wà nínú mọ́tò ń gbà náà.
Ìjẹ́ ó sì wà nínú mọ́tò mẹ́rin. Ìyẹn ni wọ́n kó pankẹ́rẹ́ àti èpè tí wọ́n ń tún sáwọn èèyàn la.
Bàǹkẹ́rẹ́ àti kíni?
Àti èpè.
Wọ́n fún sáwọn yàrá àgbà kan.
Àwọn fídíò ibi tí wọ́n ti kó pankẹ́rẹ́ wọnú Central Mosque wà náà. Àwọn ti fídíò rẹ̀ mọ́, wọ́n ti ládìí rẹ̀. Wọ́n ready láti terrorize fún aṣọ. Àwọn àwọn máa ń ṣe pé àwọn èmi bí wọ́n gbàdúrà jẹ́.
Má ṣe o.
They have been terrorizing Ògbómọ̀ṣọ́ land.
Ní o tí ìbí ẹ òṣù ọ̀, allegedly ìbí ẹ nílùú gan òṣù ọ̀, ìyẹn náà ń bẹ́ ẹ fà kó wá pùrù ara rẹ̀ rẹ̀ á tó sọ gbogbo ẹ̀ di bó o bá ọ pa bó o bu ọ bù lẹ́sẹ̀. Inna lillahi wa inna ilaihi raji'un.
Torí táwọn èèyàn bá rí i pé àwọn Ògbómọ̀ṣọ́ wọn wà lójú àánú ni tó bẹ̀rẹ̀ pé wọ́n ṣàánú rẹ̀ ní ìgbìmọ̀ àwọn tó ti lọ.
Ṣàánú ẹ̀ lórí kí ni? In fact.
Èyí ń tọ́pọ̀lọpọ̀ tó wà lórí social media nínú pé ẹ tí táwọn náà bá lọ́mọ tó ti gòkè tí wọ́n gbà tí àkọ́jábọ́.
Bàbá lè wádìí kankan. Àwọn gbọ́rọ̀ lérè fi dájọ́ wọn ni àwọn yẹn.
Nígbà tí a kúrò lónìí rẹ̀
Náà.
tí wọ́n lọ tán, ó di pé àwọn tọ́ọ̀gì ẹ̀yìn nínú ẹ̀ka wọ́n tún ń pe kábíyèsí náà lóru.
Wọ́n ti pe kábíyèsí lóru.
Àwọn yíyí ní ìpè tí wọ́n bá yọwọ́ ní ọ̀rọ̀ yìí pẹ̀lú àti àwọn ọ̀gá náà sún àpò àwọn ó sì pa wọ́n.
Ẹ̀yin imagine. Ẹ̀gbọ́n ń sọ ìsìlámù lẹ́nu.
Níjọ́ tí à ń sọ pé wọ́n ṣe mítìn ta ní wọ́n ní pankẹ́rẹ́ àti èròpè jáde. Ìjọ yẹn ni àwọn Alhaji Monsuru Sani Tradition àti Dr. Saka Balógun ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta lọ bẹ̀ kábíyèsí pé ẹbí kábíyèsí ó fáwọn lọ́sẹ̀ 2 àwọn níbi rẹ̀ tí kábíyèsí sì wò pé ókè gẹ́gẹ́ bíi pé àgbàlagbà àti ọ̀tọ̀kùnrin fẹ́ jẹ́ bẹ́ẹ̀ lẹ́yìn rẹ̀ pẹ̀lú àwọn fámìlì wọn bí wọ́n bá kábíyèsí lóṣù lọ́la lóṣù.
Má ṣe o.
Ẹni tí ó padà ṣẹlẹ̀ lẹ́yìn ọ̀rọ̀ rẹ̀ gbọ́dọ̀ gbọ́. Ẹ padà gbọ́ orí fúnra ara wọn, wọ́n sọ sórí social media.
Ẹ gbọ́dọ̀ sọ, ẹ gbọ́dọ̀ tó sọ ká káwọn èèyàn gbọ́.
Ẹni tó padà ṣẹlẹ̀ lẹ́yìn ọ̀rọ̀ ní pé sẹ́nẹ́tà Adéṣe ń padà bọ́ sórí social media ni wọ́n fi sí wọ́n sì fi ẹ ṣe báwọn ti lè yí ẹjọ́ láàrin 20 ọdún, àwọn ọmọ ẹgbẹ́ lọ ni yóò sì máa jẹ ìmọ̀ọ́mọ̀ lọ.
Ètò Ọlọ́run.
Lẹ́yìn ìgbà tí wọ́n bẹ kábíyèsí sọ́nù wọn.
Lọ́rọ̀lọ́rọ̀lọ́. Wọ́n ti wá lọ ń pa àwọn lórí social media ká ń fọ́nbù.
Lẹ́yìn ìgbà tí wọ́n bẹ kábíyèsí tán, táwọn èèyàn lọ bẹ kábíyèsí ní àwọn Bukola Badmus àǹkó tí mò ń sọ̀rọ̀ rẹ̀ yìí ní wọ́n lọ grant interview pé àwọn ò ní bí kí Ògbómọ̀ṣọ́ wà governable fún kábíyèsí Ọba Ghandi Afọlábí Ọláoyè wọn
Ní kò dé kí ló dé tó bẹ́ẹ̀? Sọgbà wọn fẹ́ bá jà tẹ́lẹ̀ ní àbí báwo?
Oṣù wa o.
Àbáwọn náà wà ń bá yẹ kó jọba ní àbí báwo, kò yé mi.
Wọ́n ni wọ́n ń jọba o. Olóṣèlú lásán ni wọ́n o.
Ẹ ní nọ́mbà senator yẹn?
Wọ́n á ní nọ́mbà wọn. Ẹgbẹ́ òṣìṣẹ́ mọ̀ pé problem tí ẹ bá fẹ́ fún ara ní ìsinmi láyé, pàápàá jùlọ tẹ́ bá jẹ́ media practitioner, ẹ gbọ́dọ̀ sọ fáwọn tẹ́ẹ̀sì tí ẹ̀ sì fẹ́, ẹ gbọ́dọ̀ sọ fáwọn tí wọ́n jẹ́ nílá nílá yẹn. Ìmọ̀lẹ̀ tẹ́ bá ti ń bá wọn ṣe fọ́dà ẹ̀rọ ẹ̀ tẹ́ bá sọ fún wọn, ìmọ̀lẹ̀ tẹ́ bá ti ń bá wọn ṣe, ẹ̀ nílé bá wọn ṣe fọ́rọ̀.
Ẹ kì í ṣe mi, ọlọ́mọdé àbá ní nọ́mbà
Ní
àwọn ilé ẹ̀ka sọ̀rọ̀.
Ẹ̀kọ́ ájìrìgbọ̀n
Àgbọ̀yé.
Pé ẹ̀yin ò sí tòsí wa.
Ó yé mi, ó yé mi, ó yé mi.
Ẹ mọ̀ pé bí àwa ní ìsìn táwa wà níbí inú Nàìjíríà ní tí wọ́n gbé ṣàyẹ̀wò ni pé wọ́n máa ń fi ojú ẹ̀rọ aláìní.
Common, yeah, common person, yeah.
So
Can you imagine?
So n tó fẹ́
Wọ́n ti gbàgbé pé àwọn akú dànù ńjọ́ kan bí eṣinṣin táwọn máa wá máa fi láyẹ̀ pé lórí láti máa.
Irú tó ṣẹlẹ̀
Allahu akbar.
Irú tó ṣẹlẹ̀ lọ́dọ̀ ní bẹ̀rẹ̀ ń sìn. Ẹ̀wọ̀n pé tí wọ́n láàrin ọmọ sí bàbá.
Bẹ́ẹ̀ni.
Ẹ pè é wọ́n pẹ̀lú òfin tọ̀.
Of course.
Òǹkàlùkù ó sì mọ ààyè rẹ̀.
Mo bá bọ̀ rẹ̀. Àlẹ́.
Ẹgbẹ́ kò sí yẹn Nàìjíríà, kò sí yẹn láfíríkà ǹjẹ́ generally.
Àfọwọ́ àfọwọ́ ọ̀lọ́. Màá wá nọ́mbà wọn kan, èmi á wá nọ́mbà senator yẹn kan, màá wá nọ́mbà yẹn kan. Ọjọ́ ìtìlẹ̀ náà.
So ìgbà tí ìyẹn ṣẹlẹ̀, gbogbo ìyẹn ló ṣokùnfà tí kábíyèsí fi ní àwọn òwúlẹ̀ pé ní coronation àwọn.
Ó tọ̀rọ̀ yìí náà, ó ti dálẹ̀, ó ti dálẹ̀ náà. Ó ti sọ ẹ̀dọ̀ta kábíyèsí méjì pẹ̀lú tó ṣe yẹn.
Ìyẹn ẹ̀mí tó wà ìwọ ló sì bí ọ̀rọ̀ lọ bá kábíyèsí fáwọn family rẹ̀ fẹ́ yọ. Ìjọba àwọn family rẹ̀ fẹ́ sọ̀rọ̀ ẹ̀, òun ló gbọ́rọ̀ lọ bá kábíyèsí. Ní àwọn family òun fẹ́ yọ òun pẹ̀lú òun rí pé owó ni wọ́n ní.
Allahu Akbar.
Tí kábíyèsí ó fún ní 20 million. Kábíyèsí fẹ́ jáde, wọn sì pé wọ́n ń parọ́.
Àbí kọ́ prove ẹ̀rọ, kọ́ prove ẹ̀rọ wrong náà. Gbogbo àwọn kan tí wọ́n bèèrè lọ́wọ́ ìmáàmù ni ẹ tọ́lá àwọn lè dé mi sọ̀rọ̀.
Wọ́n dẹ̀ dá fún ẹni tó jẹ́ witness nílẹ̀.
Of course.
Sọ̀rọ̀.
Ẹ̀
So ìgbà tí ó di pé di November 20th, tó pé time tí coronation bọ̀ ẹ̀ náà ni 2023.
Náà.
Ibẹ̀ ni wọ́n tún ti bẹ̀rẹ̀ sí fi ọlọ́pàá pick àwọn èèyàn nínú ìlú.
A gbọ́ o.
Pẹ̀lú petition tí Bukola Badmus sọ yìí àti ọmọ nígbà tó sọ díẹ̀.
Ọ̀yàn mò tọ́.
Àkànbí tó jẹ́ chairman Ògbómọ̀ṣọ́ North Local Government nígbà yẹn tí wọ́n kọ lọ sí Ẹlẹ́yẹlé ńbàdàn. Nínú àwọn ọkọ̀ tí wọ́n kọ lọ sí Ẹlẹ́yẹlé ńbàdàn, ó kọ̀ mí tí wọ́n á bẹ̀rù. Mo ti máa sọ pé I'm subject in this matter àti ìwé o.
Ọ̀tọ̀ ni tí wọ́n kọ́kọ́ pìsì nínú wa. Àfa àmọ̀dá sí ọ̀rọ̀ anímọ̀ṣà wọn ni. Wọ́n mú àárọ̀ ọjọ́ kejì ni wọ́n ti gbé lọ sí Ẹlẹ́yẹlé ńbàdàn. Orí tí ń bẹ nínú petition ni pé attempt to kill an existing imam.
Subhanallah. Má ṣe o. Ah, pẹ̀lú gbogbo nǹkan tí mò ń gbọ́ yìí, náà arábí bẹ̀rù Ọlọ́run báyìí. Tọ̀.
Gbogbo bí ìjọ yìí ló wà documented.
Àwọn tó bá máa pa ọ́ ló máa ní ẹlẹ́rìí wà lọ́rùn náà. Gbogbo tẹ̀ ń sọ yẹ ẹ sọ ní pé bóyá kẹ́nìkan má gbọ́ náà.
Mo rẹ̀ ń tó kọ́ àwọn tí wọ́n kọ petition.
Of course. Tí ìwà tó fẹ́ lẹ́yìn tó bá tó fẹ́ rí fáwọn tó ní làákà yín gbà náà kán lọ sí psychiatric kan lọ tún ọpọlọ wọn wò.
So àmọ́ nígbà tí a padà délé wọlé, Ọlọ́run padà ṣàánú wa. Meanwhile, case àwọn bàbá tí wọ́n lù ní mosque ó wà nínú, ó wà, ó sì wà ní court
Nígbà yẹn.
Táwọn sì ń fún yìí. Ìgbà tí àwọn ọlọ́pàá ní pé ọ̀rọ̀ yìí ọ̀jọ́ra wọn. Ohun tí ń lọ́gbọ̀n yìí ọ̀jọ́ tí ń bẹ nínú petition. Wọ́n ní láti fi àwọn wọ́n ní láti fi àbámọ̀dá sọ̀rọ̀ lẹ̀. So aṣáwádìí jẹ́rìí tí wọ́n mú. After that ni wọ́n lọ àmpíìkì Alhaji kan Ọbaníkà. Meanwhile,
Ẹ tẹ́tí gbọ́ àárín o. Lẹ́yìn náà lọ mú Alhaji Taofik Ọbaníkà. A sì gbọ́rọ̀ Alhaji Taofik Ọbaníkà yẹn o bí alọ́la àbí Wednesday. Jazakumullah Sheikh Abdulrauf Adébáyọ̀, ẹ ṣeun.
Alhaji Mọ̀nsúrù tó jẹ́ olórí lẹ́yìn mínísítà àtàdà ni wọ́n lọ àmpíìkì Alhaji kan Ọbaníkà. Meanwhile, Alhaji Mọ̀nsúrù tó jẹ́ olórí lẹ́yìn mínísítà ti sọ Níbi ìgbà wọn ti sọ níbi program àwọn Ansarudeen, centenary program Ansarudeen tògbómọ̀ṣọ́ branch.
Alhaji Mọ̀nsúrù Èjìdé.
Alhaji Mọ̀nsúrù ti sọ níbẹ̀. Ibi láti bẹ̀rẹ̀ pẹ̀lú wọn, àwọn ò ní gbà wọ́n.
Lórí pọ́nwádìí òdodo lórí ṣé ọmọlé ayélujára tọ́lẹ̀ àbí tọ́lẹ̀ ọmọlé ayélujára. Alhaji
Wọ́n ti mọ̀ pé kì í sọmọ ilé ẹ̀.
Wọ́n ti mọ̀ ọ́dì.
Wọ́n ti mọ̀ pé
Mọ̀nsúrù Èjìdé wá ń tẹ́ àwọn èèyàn. Àwọn tẹ́ àwọn bẹ̀rẹ̀ pẹ̀lẹ́ nìkan, àwọn ò ní gbẹ́bẹ̀ nítorí owó tí ń bẹ lọ́wọ́ wọn.
láti
Subhanallah.
Ìgbà láti silent àwọn èèyàn. Láti silent àwọn èèyàn.
La ilaha illallah. Àṣẹ.
Torí by then wọ́n ti ìgbà wọn kan sálárì.
Àṣẹ.
Wọ́n wá mú Alhaji Taofeek Ọbaníkà, wọ́n lọ mú lẹ́kọ̀ọ́. Ìyẹn yarí pé òun sì lè fèsì lórí gbogbo àwọn tó ń sọ.
Allah. Wọ́n sì dúró lórí ọgbẹ́ bẹ́ẹ̀ náà ni.
So ókè nínú tó fẹ́ sọ tó ní ìdí ká ṣe investigation lọ́rọ́ pé wọ́n ní nǹkan mọ́ Central Mosque. Àwọn ọlọ́pàá wá gbé Alhaji Taofeek lọ sí Ìbàdàn.
Láti Ìbàdàn, wọ́n gbé wọn lọ Ìbàdàn.
Wọ́n gbé wọn wá sÓgbómọ̀ṣọ́. Pé kí wọ́n wá sí àwọn ibi tí wọ́n lu nǹkan mọ́.
Wọ́n ti àrẹ́sì wọn gbà yẹn lọ sí Ìbàdàn. Àwọn á gbé wọn wá pẹ̀lú wọn sọ ẹ̀ wọ́n á fi hàn.
láti Wọ́n wá ìgbà tí wọ́n wá fi hàn wọ́n.
Ẹ̀ ní bìlíìfù pé nínú ìgbà táwọn tọ́ọ̀gì rò pé káwọn kọ̀ọ̀kan ṣe investigation kankan, even wọ́n wọ́n lé àwọn officers ń bẹ̀rẹ̀.
Ọ̀tọ̀ Ọlọ́run, látara ń pé ẹni tó sọ̀rọ̀ ẹjọ́ wá prove rẹ̀, ẹ jẹ́ kó rí prove.
Wọn ò gbà ó.
Ṣèbó yẹ kẹ́ gbà kó, ṣèbó yẹ kó gbà kó wá prove ẹni tó bá bá nǹkan bẹ̀ ń gbà ní ìyá yẹn á lè pọ̀ sí fún tọ̀hún. Ṣèbó yẹ kó ara lọ́wọ́ rẹ̀
Wọn ò gbà. Bẹ́ẹ̀ làwọn èèyàn ti ń suspect pé they have skeleton in their cupboard.
Definitely, bí ẹ bá accuse mi nǹkan kan nísìnyí nílé mi nísìnyí tí mi dẹ̀ ní kinní ẹ̀ ń bẹ̀, màá ní ẹ máa bọ̀ ni. Lóòótọ́ bá ṣe ọ́ tí ò rí ń bẹ̀, àà, inú mi á máa dùn ní torí mo mọ̀ pé ọwọ́ ìyá fẹ́ bọ́ ń tòun tààrà nìyẹn.
Gbogbo tí mò ń sọ yìí, ó wà lórí social media o.
Allahu akbar. Tó Ọlọ́run.
Lórí pé bí àwọn officers yẹn ṣe wá, bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe lọ.
La ilaha illallah.
Ká tó padà lọ sí Alhaji Taofeek ní ká tó gbélé wọn out of court. So lórí ẹ̀jẹ̀ pé wọ́n fẹ́ tún kéèjì ẹ̀ náà out of court. Ìwọ́n Alhaji Mọ̀súnmù claim pé cyber bullying àti kíní ni.
Defamation of character.
Defamation of character. The cyber bullying, defamation of character without proper investigation. But ẹ mọ̀ gẹ́gẹ́ bí bẹ́ẹ̀ni la wà, ọmọ ìlú kan náà ni wá, àwọn tí wọ́n ń sọ̀rọ̀ wá ń pẹ́ ẹ̀dá àmọ́jẹ́ ìlú ọ̀dà yìí, àwọn láti máa wò wọ́n mọ̀. Wọ́n ẹ máa wò títí tí Ramadan 2024 ti dé.
Allahu akbar.
Ramadan ti 2024 last year.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn àìsí pé nínú ìfẹ́ àti torí pé àwọn ìmọ̀nì council tí pàṣẹ yìí, bàbá fẹ́rẹ̀, balógun ọ̀kọ̀ tí wọ́n wà láàrin àwọn òwúwà mọ̀ọ́sì mọ́. Níjọ́ tí wọ́n fi ń sọ pé bí wọ́n bá wá àwọn náà, torí pé láti jẹ́ tí kábíyèsí táwọn fíìmù yẹn ti sọ fún tí kábíyèsí ti ka rìpọ́ọ̀tì wọn jáde làwọn ọmọ yúnífà ti ń sọ ìjọ táwọn yìí wà. Ibi wà táwọn náà ti lè wà nínú pé kí gbogbo nínú ìtọ́jú àtúntò lọ step aside.
Girl.
Èèyàn ti gbà pé àwọn wà bí ọ̀kan bí wọ́n ti wá mọ̀ọ́sì àwọn tó sì lẹ̀ wọ́n bàbá ìyá títí.
La ilaha illallah.
Àwọn èèyàn wá lọ mọ́ọ̀sì lọ. Kọ́dà àwọn tó ń lọ fáwọn mẹ́lí. Àwọn tí wọn kàn nínú wọn.
Girl.
Àwọn èèyàn ibi tó ń pẹ̀lú nínú ìtọ́jú àti fi ń sọ fún wọn pé òun ni wọ́n ṣe tẹ̀síìlì 2024 Ramadan. Nígbà tó sì ti sọ pé òun ni wọ́n ṣe tẹ̀síìlì, ẹ dákun, ṣé àwọn tí wọ́n jẹ́ mùsùlùmí ìlú tí wọ́n ò bá tí wọ́n tẹ̀lé lọ táwọn náà ní wọ́n ni wọ́n ti ṣe tẹ̀síìlì?
Of course.
Àwọn ààrẹ mùsùlùmí, àwọn ìmọ̀ọ́mì council, àwọn league of imams and alfa, wọ́n wá organize another tẹ̀síìlì.
Which is all right.
Ẹ́
Which is right.
Sínú ọ́ọ̀lù tí ń bẹ nínú ààfin.
Now,
Ṣé kábíyèsí sì yé ni wọ́n máa lò ní ọ́ọ̀lù tí ń bẹ láàfin?
Kò possible.
Àbí tí ọmọ ìlú kájọ
Nígbà wọn bá di àláwọ̀ wọn bẹ̀rẹ̀ ohun tó ń lò náà.
Ìgbà yẹn ni yúnú sọmi àti wá bẹ̀rẹ̀ ìdúnà ní. Ó ti rò pé òun ní rí tẹ̀síìrì yẹn ṣe, wọ́n padà sí tẹ̀síìrì yẹn ṣe.
Wọ́n wá ṣe ní ọ̀dọ̀ ọba gangan. Ìyẹn ló wá ń dùn ún.
Tẹ́lẹ̀ ìjọ mẹ́ta ni wọ́n ní àwọn ọmọ fi ṣe lọ́sẹ̀.
Padà wá di pé every blessed day wọ́n wá ṣe tẹ̀síìlì yẹn.
Allahu
Kódà including Sunday.
Wow. Every day.
Ìgbà tí ìrìn Ramadan 2024, ìgbà tí ìrìn yìí wọ́n ń bọ̀.
Bẹ́ẹ̀ni.
Ilé ẹ̀kọ́ àti ti wò pé ẹgbẹ́ rájà ṣe tẹ̀síìlì táwọn ọ̀tá kì í yíjì ojú wọn kì í yíjì.
Wọ́n máa bọ̀ lẹ́yìn òun.
Wọ́n máa bọ̀ lẹ́yìn ọ̀hún.
Allah.
Ó ti wá jẹ́ pé wọn ò ní kí yìí ní ẹ̀yìn ọ̀hún. Ìyẹn ló fi wá bọ́ sórí nọ́mbà ní èsìdín Friday kí yìí tó tó. Èsìdín Friday ẹ kí yìí tó tó ló fi wá bọ́ sórí nọ́mbà tí wọ́n ń ṣe útúbà. Ibẹ̀ yẹn ló ti padà nígbà fẹ́ parí útúbà yẹn ló wá ń sọ lórí nọ́mbà yìí pé ọ̀rọ̀ sì kù tọ́pọ̀ bí ẹlẹ́nu wọn náà ti sùn.
Ta ló ń pè bẹ́ẹ̀?
Èmi nìyẹn, olóyè lèmi jọ́rọ̀ fún púpọ̀ tv.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tó ti ní kábíyèsí, tó ti bú àwọn ààrẹ, tó ti bú pa nínú tó ti ní gbogbo mùsùlùmí tán pé àti pàpò yìí tó kó wa lọ sáàfin àti àwa mùsùlùmí tí a tẹ̀lé lọ sáàfin, táàbà ti lè padà wá sí ìrọ̀lẹ́yìn ẹ̀rùn ọ̀làwọ̀ wọ̀ náà.
Láì láì.
Wọ́n á ná fún wa jẹ́ náà.
Dáa.
Wọ́n wá ṣe orúkúbà yẹn, ó ṣe orúkúbà yẹn tán bóyá sátọ̀dì ẹ̀ ní sátọ̀dì ní àbí Sunday ní ààrẹ mùsùlùmí ilẹ̀ Yorùbá
Náà.
àti ẹni tí mo ní bẹ̀rẹ̀ rìtínà ní
Bẹ́ẹ̀ ni.
ààrẹ mùsùlùmí ilẹ̀ Yorùbá àti vice governor, àwọn pòfẹ́sọ̀ ìpè ẹlẹ́ṣọ̀ọ́, pòfẹ́sọ̀ náìtì,
Náà.
ìyálọ́jà àdúgbò Ọ̀yọ́ State,
Náà.
Honourable Hashim Bọ́lárùmí ní orí ààrẹ mùsùlùmí gangan ilẹ̀ Yorùbá, ìyẹn Alhaji Daoud Mọ́kànjú Ọládìdọ́nà
Bẹ́ẹ̀. Náà.
ni wọ́n invite gbéra sí jọ́nà. Àṣírí náà tẹ́lẹ̀ àtàkà àwọn èèyàn rẹ̀ mẹ́fà wọ́n ti wà ní mọ́ọ̀sì lábẹ́ gáàdì ṣe mítìn. Wọ́n ní wọ́n pàṣẹ fáwọn apá àgbẹ̀dẹ̀ lọ sí each.
Ok. Ọmọ pàṣẹ fún bẹ́ẹ̀ nílé yìí di 2024 yẹn. Tọdún àwọn.
Ìgbà legal fitri yẹn.
Náà.
Along the line, ọ̀kan nínú àwọn tá a jọ lọ bíi 15 táwa yìí, orí mi lè mú ní kéré jù láàrin àwọn tá a jọ. Nínú àwọn tá a jọ lọ síbẹ̀, bàbá àpapọ̀ yìí, mufti ìpínlẹ̀ Ọ̀yọ́, bàbá mufti ìpínlẹ̀ Ọ̀yọ́, chairman bàbá balógun mùsùlùmí ilẹ̀ Ògbómọ̀ṣọ́, chairman Ògbómọ̀ṣọ́ Muslim Community Ògbómọ̀ṣọ́ zone, chairman Dàkọ́ní Ògbómọ̀ṣọ́ North, deputy state coordinator Dàkọ́ní Alhaji Isaac Wọlé Ọlá, gbogbo wa bá ṣàṣe lẹ́nu. Wọ́n mú òun kálukú ọ̀nì ìbọn ẹgbẹ́ tẹ̀ ní ìsìn bí ìlọ kódà ní Àjẹmí kọ̀ọ̀kan tó àwọn ìjọba máa ń kà àwọn àgbà ní representative ọ̀rọ̀.
Zone by zone. Náà.
Àwọn amúnitì yẹn
Bẹ́ẹ̀.
wọ́n bá ń sọ fún wa pé even wọn kó ìgbìmọ̀ tó bí ẹlẹ́sọ̀rọ̀ ń jẹ́ náà pé tẹ́ bá tiẹ̀ wá lọ fẹ́ sí bí òun gan ta lọ́fẹ́ sí fún yín. Lórí tí àwọn bàbá bẹ̀rẹ̀ lóyún tó wa gbogbo àwọn abẹ́rẹ́ tá a jókòó yìí, ìmọ̀ gbogbo wa pọ́tẹ́ ẹni tẹ́ ẹni tí òbí fìlà tó wà láàrin wa ìyẹn lè yí. Sọ̀rọ̀ pé ìdáhùn tí tó lágbára nìyẹn.
Of course.
Kí question yìí tó wáyé, abẹ́rẹ́ débi pé ẹ ṣe bí báwọn security ní ìgbà ẹ bá ti kọ́ bàbá kan, wọ́n máa kó yín lọ ìyájà sí yẹn. Tí mo jẹ fún wọn kọ́dà àwọn bá a jẹ lọ ní ẹni kí mọ́ ìbéèrè tí ń gbèdé ẹjẹ́ àtàbí ìlú tí wọ́n máa kó wa lọ. Àkójọ bàbá yìí ń bẹ ní abẹ́ ìsàlẹ̀ tí wọ́n lọ fún àwọn náà tí wọ́n máa kó ìlú wa lọ sí ìyájà sí náà alóògùn wọn yóò ní kí ń di kankan ni. Kí ìyálọ́jà àti nínú ìpínlẹ̀ Ọ̀yọ́ mo kóòtù mọ̀mọ́ yẹn náà ìwọ́n fẹ́ mọ̀ tágbàlagbà bá ṣe ń tọ́jà. Ọmọ gbọ́dọ̀ nǹkan ṣe yà ẹ sọ ẹ ń fi ẹ sà ọlọ́mọlẹ́mọ òun ọ̀dà ẹ̀mí ó jíṣẹ́ fún yín lánàá. Àwọn tí wọ́n láwọn ò kírun lẹ́yìn rẹ̀, ẹ ká ronú sí o.
Àbí?
Ààrí sọ́ọ̀bù ní méjì yẹn bọ̀t nígbà tá a fi délé àti rí lórí social media pé àwọn ata jẹ́ representative ta lọ àti fọwọ́ sí pé kí gbogbo mùsùlùmí Ògbómọ̀ṣọ́ lọ kí òun lẹ́yìn Musa tí wọ́n fi ti gbé.
Hey, wọ́n push another different narrative.
Ìgbà wọ́n gbé fọ́tò wọ́n sí ìpínlẹ̀ Ọ̀yọ́ àti gbogbo àwọn bàbá wa ni wọ́n gbé síbi fashion yẹn.
Ọgbà.
Ẹ̀gbẹ́ píkṣọ̀ bàbá mú sí ìpínlẹ̀ Ọ̀yọ́ fẹ́.
Naam. Ẹ̀ẹ́ wọ́n gbé píṣọ̀ wọn síbẹ̀.
Àwọn bàbá wa ni wọ́n Fashion yẹn.
Fọwọ́ sí.
Bí wọ́n ti fọwọ́ sí pé ní ẹ̀yà àti nìkan ló láṣẹ àti kí eight fún gbogbo mùsùlùmí Ògbómọ̀ṣọ́.
Láì yé ìrora ń lò yìí lọ.
Eré la pè é. Nígbà tí ó di jọ́ kejì, wọ́n ti reinforce àwọn security personnel.
Tó jẹ́ ọjọ́ ọdún
tó ti kọ́ gidi. Àti tí ò bá jẹ́ bí ọdún, wọ́n ti fọkàn sí pé lọ́jọ́ ọdún.
Ok, yes.
Sọ̀nà pé Ramadan ìjẹ́ táwa lọ Ìbàdàn yẹn ni Ramadan di 29.
Bẹ́ẹ̀ni.
Lọ́jọ́ àárọ̀ ọjọ́ kejì yẹn ni Ramadan ó pè 30 tí mo bí òun ní sọ pé ọkàn lágbà. Wọ́n ti fọkàn sí pé 29 la máa gbà.
Yeah, tí mo ti ní 30 Ọ̀gbọ́n lọ́dọ̀ gbà.
Àárọ̀ ọjọ́ kejì báyìí. Àárọ̀ ọjọ́ kejì báyìí bí abáwọn security ń bi táwa ti rò páàkì yìí sí.
Bẹ́ẹ̀ lọ́wọ́ lọ́wọ́.
Àwọn àkàndé wọ́n lórí pé nínú àwọn àkàndé ní wípé ibẹ̀ yẹn náà láti sí ìdè wa.
Olóògùn ọlọ́run.
Àbí wọ́n ní àmọ́ kì í ìdì ni káwọn security ọmọ mú wa lọ torí ipa fẹ́ sí i. Àgbà nígbà tá a bá mú nǹkan ìdágbé wá ká yí aṣọ àti ìtẹ́ tá a fẹ́ fi kírun, tá a sì ra pure water tá a gbá sí dání.
That's àbí.
Ẹ̀yà ní wàá fẹ́ fàyè mọ́ ẹ̀mí sáré ìgbà ìgbàgbàlá.
ẹ̀mí
Tó ń kálukú mú bí ọwọ́ tẹ̀ ilẹ̀ kan tí ìsàlùwàlá Ẹ̀ sáà ní kí a má ti ní ìlú wa.
Olùdarí. Àbí.
Àwọn security personnel sì wà ní bẹ́ẹ̀dì láti àárọ̀, láti 7 àárọ̀ àbí 5 àárọ̀ ọ̀rọ̀ ọ̀sàfihàn láti 6 àárọ̀
Láàárọ̀ ọ̀rọ̀.
títí tó fi di 7 ẹ bí 5 sí 6 ìrọ̀lẹ́ tí wọ́n ní another directive wà pé èyí tí àwọn security wà wọn, nothing of such explosive device kankan ò sí nílẹ̀ o. Ká tó padà wá sí ìdì níjọ́ kejì.
Ọlọ́run.
Ibẹ̀ yìí bá padà sí níjọ́ kejì, wọn ò fọkàn sí páàkì ní ìdì níjọ́ kejì torí gbogbo àwọn planning wọn. Ìyẹn ló dé jẹ́ pé àwa náà wá ṣe social media viewer ó pọ̀ fún ìdí yẹn.
Because ẹnìkan náà ló máa ń kọ́ bá kínní yẹn tẹ́lẹ̀, àwọn òfin ọjọ́ kẹ́ni ìsìn nígbà tá a ti ìjọba ṣe pẹ̀lú social media bẹ̀rẹ̀ àti rí pé ibi tọ́rọ̀ sí náà wọ́n ṣe social media tó ti gba ìdí yẹn ni ó jẹ́ kí development tó bá social media information about the issue.
Allahu Akbar.
Àṣà wa wà mẹ́. Àbá yìí náà tẹ́lẹ̀ àti tó ń padà lọ bá commissioner of police lẹ́yìn ìlú yẹn.
Lẹ́yìn ìgbà kí ń dìbọn.
Lẹ́yìn ìgbà tí ìbìkan nǹkan kan pé kí wọ́n bá kábíyèsí sọ̀rọ̀, kí kábíyèsí orí ìdí ọ̀rọ̀ yẹn